Written over 1,400 years ago.
Ìyá Princess.
Look at the embryology aspect of it.
Mo ń bọ̀, mo ń bọ̀, Olówó Èkó.
Bí oyún ṣe ń dàgbà nínú ọmọ.
Mr.
It is there.
Mr.
I will give you the pages here.
Ìyá Princess. Ìyá Princess, just calm down, ma. Well, eléyìí tẹ́ ẹ sọ fún wa, the Quran was written over 1,400 years ago. Are you telling us that there has not been some books written down, there has not been some science book written down before the Quran?
Maybe you should prove it.
Okay. Oh, Oh, It's okay.
Google is your friend. Maybe you should prove that.
I will do that for you.
Bring it on.
I will do that for you now. I will do that right now, ma. So, Olówó Èkó, ẹ lè continue because I
Can you get your system running so that I can open whatever it is it's trying to talk about?
Princess, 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 àwa tá wà ń bí.
Táwọn kan fẹ́ ń lò pé sáyẹ́ǹsì náà sọ, àwọn sáyẹ́ǹsì náà wà láyé, sáyẹ́ǹsì ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, so toró jẹ́ nǹkan tí ọ̀pọ̀
Ẹ̀yin èèyàn wa, ṣé táwọn mùsùlùmí bá sọ fún yín pé wọ́n Quran ló sọ kínní kan, irọ́ lásán ni gbogbo ẹ̀. But everything about the Quran was copied. Now, ẹ tẹ̀ sí Google fúnra yín, was there science books before the advent of the Quran? Òun ló gbé wáyé. Ó ní yes. Ó ní significant scientific works existed before the Quran.
Ṣáà ń gbọ́, ìwádìí ìjìnlẹ̀ sciences kọ́ ṣe ìmọ̀ ìjìnlẹ̀, ó ti ń bẹ tí ìwé Kùránì tó dáyé tí Islam tó bẹ̀rẹ̀ rárá.
Particularly in the areas of anatomy, astronomy, and embryology. From the
Ṣáà ń gbọ́, wọ́n gbé wa débi pé àwọn tó ń ṣe àmì ìràwọ̀ ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ o, délùú Greek, Roma, wọ́n ti ń bẹ wọ́n ti ń ṣe ìmọ̀ ìjìnlẹ̀.
From the ancient Greek and Roman thinkers like Aristotle, Galen, and there were also existing religious texts such as the Torah and the Bible before the Quran.
Àṣírí tú. Wọ́n ní àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tí ń bẹ lọ́wọ́n ìlú bíi Greek, Róòmù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé àwọn ẹ̀sìn tún ti ń bẹ tí Kùránì tó wà, ìyẹn Kírísítẹ́nì, ìwé Kírísítẹ́nì, Báíbù, Tòrá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti ń bẹ láyé.
Everything, everything tẹ bá rí nínú Quran pátá.
Muhammadu jíwo ní ibo ló ti fẹ́ rí?
Wọ́n jí wò ni. Àwọn nǹkan tí Muhammadu ò jí wò ni àwọn ibi tí àwọn èèyàn kan ń jà.
Ṣé
Ẹ ṣe sùúrù mà. Àwọn èèyàn kan ń jà, wọ́n wá gbẹ́jọ́ lọ bá Muhammadu, ó wá ní Allah sọ pé kẹ́ ẹ pa, Allah sọ pé kẹ́ ẹ má bá ṣe, Allah sọ pé kẹ́ oṣù 3 ni kẹ́ ẹ máa dúró, Allah sọ pé ọmọ kékeré ẹ lè máa fẹ́ Allah, àwọn ẹ ti máa wọ́n ọ̀rọ̀ yẹn, Allah sọ pé ẹ máa, ẹ̀yin obìnrin, ẹ máa bójú. Nígbà tó lọ fẹ́ obìnrin olóbìnrin tí ó fẹ́ kán mọ̀ pé òun lòun gbà sí fún obìnrin yẹn tó gbà nígbà tó gbà ìyàwó ọmọ ẹ̀, táwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé, ah, ìyàwó ọmọ Muhammadu eléyìí là ń rí. Muhammadu wá rí pé, ah, àwọn èèyàn ti mọ̀. Ó wá sọ pé aya Allah sọ pé kẹ́ ẹ máa bójú. Àwọn ọ̀rọ̀ yẹn nìkan ni wọ́n copy, but every other thing, bóyá in science, in embryology, in kinní kan, ẹ àtọ̀ ń wá láti ibì kan, ẹ kinní kan ṣe kinní kan, ẹ̀yin ọmọ, ẹ̀yin èèyàn wa, wọ́n copy gbogbo ẹ̀ ni. Now mo ti understand. In fact, kẹ́ tó débi tẹ́ ń lọ, mo ti mọ ibi tẹ́ ń lọ. So báyìí la ṣe máa wá ṣe. Mo ẹni tí ó ní kẹ́ máa bọ̀ ní orí platform yìí, ó ní kẹ́ wá fún education náà ni. There are a lot of things that
We are actually all here to learn and unlearn whatever it is tá a bá ti kọ́ tẹ́lẹ̀ tí ò bá dáa.
Then ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ṣe get, there are many things tí àwọn èèyàn wa ò mọ̀. Ẹni a ò make mockery ara wa in the sense that àwọn bàbá wa tí wọ́n gba Islam, for example, wọn ò mọ much, wọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Wọ́n kàn wí pé okay, Allah náà ni Ọlọ́run, ẹ jẹ́ ká jọ máa ṣe ìkan náà náà ni ṣe get. Wọ́n kàn deceive wọn ni. This religion, this Islam, was brought for nothing but colonization, Arabization, Fulanization and land grabbing. Wọ́n fẹ́ báyé wa jẹ́ pátápátá. Now, àwọn òyìnbó ti gbé Christianity wá, wọ́n ti colonize wa. Islam náà fẹ́ fún wa ní second colonization by erasing our language, our name, our culture and also our identity. Wọ́n fẹ́ replace ẹ̀ pẹ̀lú Arab ideology. Now, mo rí pé ńgbà tẹ́ dé, ẹ sọ kínní kan, ẹ ní àwọn Lárúbáwá, àwa lè máa pè nǹkan ní Ọlọ́run, kí àwọn Lárúbáwá máa pè ní Allah, kí òyìnbó máa pè ní God, kí àwọn ẹlòmíì náà máa pè ní nǹkan míì. Fine, nǹkan tí àwa náà rò nìyẹn tẹ́lẹ̀. In fact, nílẹ̀ Yorùbá, wọn máa ní Ọlọ́run kan náà là ń sìn, ọ̀nà tá à ń gbà sìn ló yàtọ̀. Irọ́ lásán ni gbogbo fact yẹn. A máa jẹ́ kẹ́ mọ̀ Allah is Arab deity. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, torí pé ẹ sọ kíní kan lẹ́ẹ̀kan náà, ẹ dárúkọ Ifá. Ní ilẹ̀ Yorùbá, Ifá òun ni ohun Olódùmarè, Quran òun ni ohun Allah, Bíbélì òun ni ohun Yahweh. Now, inú mi dùn bóyá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀, ẹ wà educated, and we have to talk with proof to let you know pé nǹkan tá à ń sọ ń bì, àmọ̀ nǹkan tá à ń sọ. We are saying nothing but the facts.
A kọ́kọ́ bẹ̀rẹ̀ pé Allah àti Yahweh táwọn Christian sìn, are they the same? Lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn, lè gbé sí Google, Google máa gbé wá pé they are not the same, but máa gbé jáde fún yín. Lẹ́yìn yẹn, máa tún wá gbé wá pé is Allah the same as Olódùmarè? Ẹ rí wípé wọ́n yàtọ̀tọ̀. Then lẹ́yìn yẹn, àá wá wọnú Quran láti jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí Allah sọ wípé káwọn Muslim ṣe fún àwọn Christian. Then láti tún jẹ́ kí ẹ mọ nǹkan tí Allah sọ fáwọn Muslim pé kí wọ́n ṣe fún àwa tá a jẹ́ ọmọ Olódùmarè, tá a jẹ́ tí a ò gbàgbọ́ nínú Islam, tá a jẹ́ non-Muslim, because we are non-Muslim, we are not a Muslim. The Muslims are the Arabs. The moment you accept Islam, the moment you believe in Allah, the moment you take the Shahada, tẹ́ ẹ sọ wípé La ilaha illallah, there is no God, there is no Olódùmarè, there is no other thing except Allah, ẹ ti sign contract wípé you have become an Arab person, because everything tẹ́ bá máa ṣe, it has to go in line with the Arabs culture and tradition. Now, a máa tò ní ṣísẹ̀ntẹ̀lé. Is Allah same as Yahweh of the Christian? Mo máa gbé jáde sí. Let me just put it on Google, ká gbọ́ nǹkan tí Google náà.
Do you Ó yàtọ̀ sí ihun tèmi sọ ń bí báyìí. Move, move away, please. Ó yàtọ̀ sí tèmi sọ ń bí o. Ẹn tó ní misplaced identity, yeah? Ṣé kí n sọ bọ́ ẹ máa misbehave fún yín? Àwọn ọmọ wọn máa máa sọ Yorùbá bíi tápà ni wọ́n á ní, "Oh, they are trying." Àwọn ọmọ tèmi, Germany ni wọn ò, wọ́n gbọ́ Yorùbá bíi ṣẹ̀kẹ̀rẹ̀ ni o, because my root has not been taken away from me. My identity is still intact. Tá bá wo gbogbo kinní yìí náà lọ, tá bá wò ó papọ̀, nítorí ẹ̀ ni mo máa ń sọ pé ṣe rí àwọn mọ́là ẹ̀, àwọn Haúsá, ẹ máa ṣe kẹ́ tó jẹ lọ́dọ̀ wọn ni. Ṣe rí reason tẹ́yìn fi ń sọ̀rọ̀ báyìí? Nítorí pé colonization ẹyọ kan lẹ́yìn ní, l'identity yín sì ṣe wà intact, ní orí wa sì ṣe pé sáwọn ọ̀nà ibì kan ní Yorùbá ṣe máa sọ̀rọ̀ tẹ́ máa bá làákàyè ń bẹ̀. Colonization ni Haúsá, colonization méjì làwùsá went through. Ṣé nǹkan tí mi sọ yé yín, sà?
À ń gbọ́ yín mà, àmọ́ fẹ́ kẹ́ ẹ délẹ̀ kí n tó sọ̀rọ̀ ni.
Ọkọ̀kọ́, they went through the colonization of religion. Ìyẹn lọ tán làwọn Bìrìtìkó dé. Bìrìtìkó nìkan ló deal pẹ̀lú àwa. Ṣé nǹkan tí mi sọ yé yín? So knowing the Quran inside out and being able to express yourself about it, mo ò rí ohun tó wrong nínú ẹ̀. Ọ̀rọ̀ mi as someone that worship, that is a Muslim, might be different from yours. And tẹ́ bá wo scientific occurrence tó wà nínú Islam, yeah, tá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní discover. Some things were discovered as at 5, 10 years ago. Bí Ifá ṣe ní script tiẹ̀, ní Kùránì náà ní script tiẹ̀, ní Hinduism náà ní script tiẹ̀, ní Judaism náà ní script tiẹ̀. Kò sẹ́sìn tí ò ní script. So watering down a particular religion doesn't really make it look something good to me.
Ok, ẹ rí pé
No, ní nǹkan, no, ẹ má interrupt me o. When I'm done with this, I will just get off wherever it is tẹ́ gbé mi sí. And I'll keep listening.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ṣó yé yín?
Kò wá ní da kẹ́ ẹ wá sọ̀rọ̀ kí àwa má wá náà ká má fún yín ní references. Mo sọ kinní kan lẹ́ẹ̀kan, ẹ̀yin náà dẹ̀ ti mention ẹ̀. Ẹ ní àwọn Haúsá, they went through double colonization, torí ẹ̀ ni wọ́n ti ṣe wipe of culture wọn, di wọn identity wọn, and we are trying to avoid the same thing. We have gone through the Western colonization, and now Islam has brought their own colonization. The Arabs has brought their own colonization through Islam. We cannot afford to go through what the Hausa went through.
Ẹ ní sùúrù.
This is the same.
Ṣé nínú nínú British nínú British colonization àti àti àwọn Ottoman Empire, àwọn wo lẹ fi nǹkan ṣẹ̀ṣẹ̀ lọ́ tètè dé?
Ẹ ṣe sùúrù mà, ẹ ṣe sùúrù mà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù mà, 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 ẹ ṣe sùúrù. This is the same thing tí àwọn Haúsá tó ń go through, táwa náà sọ pé kò gbọdọ̀ ṣẹlẹ̀. And we as a Yoruba, we are very smart, the most educated tribe in Africa. We cannot just open our eyes and all these things happen. Àwọn bàbá wa ò mọ nǹkan kan nípa Quran now lọ́ ṣe gba Islam now. And everything we have been saying here, we are bringing out references from the Quran and the Hadith. So kò ń ṣe pé a kàn ń sọ̀rọ̀ lórí, kò ń ṣe pé bóyá a fẹ́ water down Islam. We are telling our people the facts about Islam, that this Islam is a threat to our existence. Nǹkan tá nǹkan tá à ń sọ nìyẹn.
Ṣé ṣé ẹ máa ń preach ẹ máa ń preach Christianity náà lórí platform yín bíbáyìí?
Now now, ẹ ṣe sùúrù, princess. Mo mọ̀ wípé ẹ̀yin fún ara yín, ẹ ṣe sùúrù mà. Mo mọ̀ pé ẹ̀yin fún ara yín, you are a Muslim and you said your daughter or your child or your children, maybe they are all Christians. I don't know.
My son, my first son, yeah.
Now your first son is a Christian, you are a Muslim. Do you know what Allah said that you should treat those who are not Muslims? I need to bring out the Quran for you, then you read it yourself. Kò kí ń ṣe èmi mo kọ́. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ṣé rí ibi ṣe lọ yẹn?
Nǹkan ṣe rí thank God, ẹ ṣe sùúrù mà, ẹ ṣe sùúrù mà.
Oh God. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣe mọ̀ pé I'm a guest here. I am new here and I don't want to fall out of because majority nǹkan tí mo sọ.
I know you are a guest, but we need to speak. We need to let Ẹ ṣe sùúrù sẹ, ẹ ṣe sùúrù, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Okay.
But kí n tó allow yín kẹ́ sọ̀rọ̀, I need to bring out just one verse from the Quran. Then you yourself will read it. You will interpret the verse to us. Then kẹ́ wá jẹ́ ká mọ̀, because according to the Quran, according to the Sharia, you as a Muslim, ọmọ yín ò ń ṣe Muslim, tẹ bá dàgbà, tẹ bá rí ibi àgbáre, ọmọ yín ò nẹ́tọ̀ọ́ sógun yín. Àwọn tó jẹ́ Mùsùlùmí wà ń sálẹ̀ ń bì, and that's the fact. You as a Muslim, tẹ́ ẹ bá rí ibi àgbáre, ọmọ yín ò lẹ́tọ̀ọ́ kó wá síbẹ̀ kó wá sí yín. Ẹ máa pẹ́ láyé o. And you you as a Muslim, nǹkan tí Allah sọ ni wípé you should not be loyal to anybody that are not a Muslim, if they are your parents, your children, your siblings.
Inshallah.
All these things Ọlọ́run ò lè sọ now. I know you are educated and you are smart. I will bring the verse out now. Ẹ máa kà fún ara yín.
Now, ṣé ẹ máa gbọ́ nǹkan tí mi fẹ́ sọ fún yín?
So Yeah, máa gbọ́, but ẹ ní láti ṣe sùúrù torí nǹkan tá Allah sọ yìí pé kẹ́ ẹ ṣe fẹ́ni tó bá jẹ́ Christian, ó ní kẹ́ ẹ pa ni, and you don't know, and I will bring the verse from the Quran. So hold on, a ní láti sọ̀rọ̀ pẹ̀lú verse ma.
Oh God.
If you want to tell me anything contrary to what I have said, you have to bring a verse out from the Quran. So ẹ̀yin lẹ tí ọwọ́ bọ̀ mí lẹ́nu báyìí. Mo fẹ́ ká ṣe díẹ̀ jẹ́, mo kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Allah ó yàtọ̀ sí Yahweh tàwọn Christian, ó yàtọ̀ sí Olódùmarè tàwa Yorùbá.
I am not even here.
Àwọn èèyàn wa ò mọ̀, àwọn ọmọ Yorùbá ò mọ̀.
Listen to me o.
Ṣe get adé ń sọ fáwọn èèyàn, because if we don't leave this bloodshedding religion, religion yìí máa pa wá. Gbogbo wa rí gbogbo wa rí bí Nàìjíríà ṣe rí náà.
I am not even here láti trigger anybody. Yeah? I am not here to trigger anybody.
Ṣe bá ti pa wọ́n Kwara, kílẹ̀ rò pọ́n kílẹ̀ rò pọ́n fi pa wọ́n? Jihad ni now. Ṣe get? So torí pé you understand the Quran.
Ṣé máa listen sí mi?
Ṣe ẹ mọ̀ kan, one thing ni pé the real Muslim are hiding under you liberal Muslims. Ẹ̀yin kàn pé, ah, Islam, ẹ ká ṣe dáadáa. You know, Allah ò sọ pé kẹ́ ṣe dáadáa sẹ́ni tí ò bá kí ń ṣe Muslim o. Allah ní kẹ́ pa. Allah ó sọ pé kẹ́ pa ẹni tí ò bá kí ń ṣe Muslim, kò bá jẹ́ ọmọ yín, kò bá jẹ́ ìyá yín.
Èmi sìn, èmi ò wá síbí láti wá trigger any situation.
Ẹ mi sọ pé trigger kan, but ibi tẹ́ ẹ wà yìí, ẹ sọ pé ẹ ní
I am here to learn.
Ẹ gbé verse yẹn jáde fún wọn.
wọ́n ṣe ẹbí fún yín.
I am here to learn and unlearn whatever it is tí n bá ti learn
Ẹ ti gbogbo ilé.
Then ẹ ṣe sùúrù báyẹn.
tẹ́lẹ̀ tí ò bá dáa.
Tẹ́ bá fẹ́ lẹ́yìn kí n lè ṣàlàyé fún yín, ṣe get? Ẹ kí n gbé Quran jáde, ẹ wá sọ fún wa pé ṣọlọ́run Olódùmarè lè sọ báyìí. Nǹkan tí Allah sọ ní pé bẹ́ẹ̀ ṣe wà ní Islam yẹn, tẹ́ bá sọ pé ẹ ò ṣe mọ́kàn pa yín. Maybe you don't know it is there in the Quran. It's because we read this in Arabic. So let me bring a verse out from the Quran. Quran chapter 58 verse 22.
I have I have a English version of the Quran.
Okay, you can open your Quran now.
Not ṣẹ́rí majority àwọn nǹkan tẹ̀ ń sọ yìí.
Open your
Nǹkan tó bá wà logical, yeah? Nǹkan tó bá wà logical, ṣẹ́rẹ́sìn is a weapon on its own.
There is nothing logical about Islam, ma. In case you don't know, there is nothing logical about Islam. Islam cult ni. You don't know, but we are telling you. Ṣé get? Kò sí nǹkan tó wà logical. Ṣé ibi tí Allah ti ń fi kẹ́tẹ́kẹ́tẹ́ búra, tó ń fi pátákó ẹṣin búra ló wà logical ni? Àbí ibi tí Allah ti ń fi Olúwa ibùyọ àti ibùwọ̀ oòrùn, Olúwa bòmí búra ló wà logical?
Like Like I said, yeah, you have a right to your opinion.
Let me bring out the verse, please.
Èmi náà ní right sí opinion mi.
Okay, so ẹ̀yin lẹ sọ pé fẹ́ wá learn, then tẹ́ bá mọ̀ pa ní right opinion wa, then you are not here to learn.
And àwọn nǹkan tẹ́mi
Ẹ ti mọ nǹkan tẹ́ fẹ́ ṣe fún ara yín nìyẹn. So tẹ́ bá fẹ́ learn
You are not allowing me talk o.
Ẹ sọ pé aláwọ̀ yín kẹ́ sọ̀rọ̀, a fẹ́ gbé verse jáde.
Ṣebí you are You are imposing your own belief on my own now.
You are seeing another thing. I am not. Ṣé mo ti sọ fún yín pé kẹ́ ṣe believe kankan ni?
Èmi sìn, Yeah.
Ó dàn mà mi ò tí.
Èmi bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí.
Irọ́, ẹ ṣe sùúrù mà. Ẹ dàbẹ́.
What I took me out of it.
Bọ̀ nǹkan tẹ́ ń sọ yẹn kò sí.
Ìyẹn ò ní àjọ wà liberal nìyẹn.
Nǹkan tẹ́ ń sọ yẹn ò rí bẹ́ẹ̀.
Respect ara wa nìyẹn.
Ẹ má bínú, nǹkan tẹ́ yìí ń sọ yẹn ò rí bẹ́ẹ̀ ní Quran.
Ṣé ohun tá bá wá ní òkè Yorùbá máa dá dúró? Ṣé irun ta fẹ́ gbé wọ bẹ̀rẹ̀?
Ẹ tiẹ̀ sì fi kí Yorùbá.
Ibi tó yẹ pé ó máa ọgbà wùsà.
Inú family yín àbí?
Ìyá wa, ẹ ṣe sùúrù.
This you have to be You have to
Yín yẹn wà.
Yeah, yes ma, yes ma, Yes ma, ẹ ṣe sùúrù ma.
continue to. Tell me pé Islam ń ṣe kíní kan.
Yes ma, ẹ ṣe sùúrù. Mo sọ kíní kan Ẹ ṣe sùúrù mà, ẹ rí pé aláàrin ẹ ṣe sùúrù.
Ní sùúrù, àdẹ̀fẹ́ mute yín màmá, ẹ ní sùúrù, àfẹ́ mute yín fúnra wa náà.
Ṣe get.
Bóyá kẹ mute me, so that I can just walk away from here because you're not allowing me talk.
Ah, But you are saying something contrary to what is inside the Quran.
Tó ń gbà yín tẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn náà, ẹ tún ní wọn àlá.
Ah, nǹkan tẹ́ ń sọ nǹkan tẹ́ ń sọ
Ẹ ṣe sùúrù kan tiẹ̀ sì máa mẹ́rin jáde fún yín kẹ́yìn
Tẹ́yìn ní Ọ̀rọ̀ wa lè contradict ara wa.
nǹkan tẹ́ ń sọ ò sínú Quran mà.
Ọ̀rọ̀ wa lè contradict ara wa kò mean pé ẹ wrong.
Ẹ̀yin sọ àwa ò fọ Yes ma, ẹ ṣe sùúrù mà.
Kò dẹ̀ mean ní pé mo right. I do not, I am not here to be right. I am here to learn and unlearn.
And then if you are here to learn, then you relax, you calm down. Ẹ ṣe sùúrù now.
You are imposing your own belief on me right now.
I don't have any belief, ma. Mi ò ní any belief.
You are telling me what I believe is not right.
Mi ò sọ Mi ò sọ pé kẹ́ ṣe anything, ma. Mi ò tí sọ pé kẹ́ ṣe nǹkan kan. I am only telling you what is inside the Quran.
No.
Mi ò ní kẹ́ ṣe nǹkan kan.
No.
Ẹ ms bàbá, bóyá ká gbé Quran jáde fún wọn kọ́ kà á, bóyá ká gbé Quran.
Ẹ ṣe
Èmi mo mute wọn.
Mo tiẹ̀ ti gbé Quran kan jáde síbẹ̀
Wàhálà wọn ti pọ̀ jù.
Ẹ ṣe sùúrù láti ka nǹkan kan náà.
Màmá, ẹ máa bá wa ka Quran, ẹ jẹ́ ká máa gbé Quran jáde fún yín. Ẹ kàn ń pariwo ṣáà ni.
Ẹ kàn kọ́kọ́ ka ilé tó wà lókè yìí.
Ẹ dẹ̀ ní believe wọn náà gbé wá fún yín sí pé kẹ́ believe Quran là ń kà ń bíbá yàtà àdìt tẹ́yìn náà bá dẹ̀ náà àdìt ó dọ̀ yìí fò ó sọ yìí kò sí ìta kì í gbà. Ẹ kàn ń pariwo ni nà. Ah, ẹni kọlẹ almost 900 ló ń wò wá. Ẹ dẹ̀ ń pariwo mọ́ gbogbo wa. Ẹ jẹ́ ẹ ní sùúrù, calm down, káka Quran, ẹ jẹ́ káka lẹ́yọ̀ kọ̀ọ̀kan one by one. Yìí tẹ́yìn náà bá rí pé kíní ẹ mú jáde, kò sí ìta kì í gbà.
So yes ma, ẹ lè tan mic yín báyìí, mo ti send invite yín kẹ́ accept. Then Quran, this is Quran chapter 58 verse 22. Torí ẹ ní àwọn ọmọ yín Christian ni wọ́n. Then ẹ ka ilé ìkẹgbẹ́ nǹkan tá a là sọ. A ti ń gbọ́ yín báyìí mà. Quran 58 verse 22, a ti ń gbọ́ yín báyìí.
Mọ́mí àlá àgbọ̀ nù.
Sọ̀rọ̀ Ẹ sọ̀rọ̀ tẹ bá ẹ sọ̀rọ̀ sókè mà.
Ó máa dáa tó bá tiẹ̀ lè sí nínú English Quran wọn tó láwọn nù.
I am not, you know, The other lady was a bit, the other lady was a bit rude.
Kílẹ̀ wí mà. Ẹ má bínú, ẹ má bínú mà.
No, mi ò bínú.
Ọba lọmọ ẹ̀yin náà sọ bí
Ẹ̀ẹ̀kan get me right ni. Ẹ̀ get me right ni o.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe ẹni tó ẹni tó share page yìí fún yín, nǹkan tá à ń ṣe lórí page yìí.
Quran lè sọ ohun tó sọ. Ibi tẹ́yìn gbé wá fẹ́mi.
Ẹ
Ẹ̀ ohun tẹ́yìn gbé wá fẹ́mi, tẹ́mi ò bá ní believe in that aspect of the Quran ńkọ́?
Then you are not a Muslim.
Èmi ò ní ṣe ohun tí ò wà logical.
Then you are not. Wait, one thing you don't know. Ẹ ṣe sùúrù mà.
Èèyàn kan ṣe ń sìn tó sọ òkò pa.
Ẹ ṣe sùúrù mà. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù mà. Ẹ̀yin lẹ sọ pé wá bí ìwà lẹ̀.
It's because I have not been brainwashed. It is because I have a mind of my own.
Then you are not a Muslim. You are not a Muslim.
That's the truth.
A Muslim doesn't use his or her brain.
Ah, ọmọ.
Ẹ̀hẹ́, bó ṣe rí nìyẹn mà. You have to follow whatever Allah has said.
Ẹ ṣe jẹ́ ká sọ̀rọ̀ bíi ti Islam, yeah? That we shouldn't go to this aspect that you just showed me.
Yes ma. Do you know that the other Now, ẹ yẹ kí n tún wá explain kí ni kan fún yín.
What if I decide to show you my own aspect of the
This is what you don't know.
aspect of the Quran?
Ẹ ṣe sùúrù mà. Ẹ yẹ kí n ṣàlàyé fún yín. The ṣe rí the other aspect of Quran tó sọ pé ẹ ṣe dáadáa sáwọn aráalé yín. The Quran is talking that you should be good to your neighbors, your friends, your family, if only they are Muslims. Muslim, Muslim. Ẹ ṣáà máa ń gbọ́ tó máa ń sọ pé Mùsùlùmọ́, Mùsùlùmọ́, Mùsùlùmí, Mùsùlùmí lọ̀rẹ́ Mùsùlùmí. If you are a Muslim, it is not expected of you to be nice, to be good to any other person that is not a Muslim. This is a fact. So if you are being nice to your son, tó dẹ̀ jẹ́ Christian, then you are not a Muslim. Allah máa fìyà jẹ yín. Then let me bring Quran chapter 5 verse 51. Kẹ́ ẹ gbọ́ nǹkan tá Allah sọ pé kẹ́ ẹ ṣe fáwọn Muslim. Because gbogbo nǹkan tá à ń sọ yìí, it is in there in your Quran.
If you understand the Quran, you are, I know, mo mọ̀ pé ẹ lọ school, ẹ dẹ̀ ní ọpọlọ. Tẹ́ ẹ bá understand Quran, ẹ ní ṣe Islam now. Àwọn ẹni òfò ló ń ṣe Islam now, àwọn tí wọn ò ní sense. These are facts. Ẹ Quran ní kẹ́ pa èèyàn ẹni tí ó bá ṣe Islam. Àwọn wèrè kan dẹ̀ ń tẹ̀lé, wọ́n dẹ̀ ń pa ẹ kẹ́ àwọn ènìyàn ò ní sense.
I actually came here to be insulted.
No, I'm not insulting you, ma. Ẹ má get me wrong. Ẹ má get me wrong. Mi ò insult yín. You ẹ ní sense. You are okay. Islam is not for you. Sincerely speaking, ma. Islam is not for you. Ọlọ́run gbọ́, Olódùmarè ń gbọ́. Àwọn tó ń ṣe Islam, àwọn tó ẹni tó bá mọ̀ Islam ò lè ṣe. Ẹni tó bá mọ Islam gangan, tó mọ nǹkan tó ń sọ. Ẹ jẹ́ kí n gbé Quran yẹn jáde kẹ́ gbọ́ nǹkan tó sọ bí kẹ́ ṣe fáwọn Christian. Tẹ́ bá ń ka Fatia gẹ́rẹ́lì mọ̀gùdúbí wà ládọ́ọ̀lì, nǹkan tó sọ ń bẹ̀ tọ́ wa sójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí o ti ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn ẹni ìṣìnà, àwọn ẹni òfò. The Quran there was referring to Christians and Jews. Allah ló pe Christian ní pé ó pe Christian àti Jew, ó pè wọ́n ní ẹni ìbínú àti ẹni ìṣìnà. Meanwhile, it is this same Allah náà ló ṣì wọ́n lọ́nà. Ọmọ Yorùbá ni yín, Yorùbá ló ní làákàyè jù lágbàáyé. We are very smart. This religion, this Islam is not for us. Sincerely speaking, I am not insulting you. I can never insult you because àwa ọmọlúàbí ni wá, but we need to tell our people what is in there in the Quran. Tẹ́ ẹ bá rí ọmọ Yorùbá, tẹ́ ẹ bá sọ fún tó bá ọmọ Yorùbá, àwọn kan ti wá síbí, bá a ṣe fún wọn ní one two verses ní Quran, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní, "No, Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nínú ìwé yìí." Ṣé bí mọ́ mi rán mi lọ ilé kéwù náà, mo dẹ̀ sọ fún wọn, mo dẹ̀ gbé Quran kan jáde fún wọn.
Hello?
Mo ní ẹ̀ka àyà yìí, mo dì fún wọn ni. Mo ní ẹ gbé Quran yín sí Yorùbá. Wọ́n dẹ̀ gbé sí Yorùbá, wọ́n dẹ̀ kà á. Mo ní ẹ̀ka, mo kọ́kọ́ ṣí eléyìí fún wọn. Ó ní, "You will never find a people who truly believe in Allah and the last day." Ẹ ò ní rí àwọn èèyàn tó jẹ́ mùsùlùmí tó gbàgbọ́ nínú Allah àtọjọ́ kẹyìn, loyal to those who defy Allah, kán wá máa nífẹ̀ẹ́ ẹni tó bá tí ó bá kí ń ṣe mùsùlùmí, even if they were their parents. Àwọn ènìyàn ò bá já àwọn òbí wọn, their children, àwọn ọmọ wọn, their siblings, àwọn àbúrò wọn, ẹ̀gbọ́n wọn, or extended family, tàbí àwọn alábàágbé wọn. Ẹsẹ̀kẹsẹ̀ tí mummy mi kà báyìí, wọ́n ní, "No, this Allah tó ń sọ̀rọ̀ bí kò kí ń ṣe Ọlọ́run, kò lè jọ Ọlọ́run láíláí." Ẹsẹ̀kẹsẹ̀. This is fact. Ọmọ Yorùbá tó ní ọpọlọ, tó bá ka nǹkan tó wà nínú Quran, tó understand ẹ̀, àmọ́ ìpè náà ẹ̀sìn yìí irọ́ ni. Ẹ wo báyẹn báyé àwọn Haúsá jẹ́ náà. Àwa ò dẹ̀ fẹ́ kírun nǹkan yẹn kó ṣẹlẹ̀ nínú Islam sí. One thing tẹ́ bá súnmọ́, Muhammadu fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9, bàbá 54 years. Ó dẹ̀ tún wà nínú Quran báwọn mùsùlùmí lè máa fẹ́ ọmọ kékeré.
Are you there? Ṣé wà ń bẹ̀ Ṣé wà ń bẹ̀?
See them in the north, wọ́n ń fẹ́ ọmọ kékeré ní north.
Ṣé wà ń bẹ̀?
Ẹ wò wọ́n north bọ́ yẹn fẹ́ ọmọ kékeré. Gbogbo àwọn nǹkan yìí la fẹ́ kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá because ó ti ń lọ síbẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni prophet fẹ́ ọmọ 6 years, yeah?
Bẹ́ẹ̀ ni mà. Ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9.
Is that what you just said? Ẹ ló fọmọ 6 years.
Bẹ́ẹ̀ ni mà.
Okay, very good. Can you check here? Ẹni sùúrù, ẹ̀gbọ́n o. And àjà, àfa wàhálà, à ń kẹ́kọ̀ọ́, a dẹ̀ ń kọ nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀, à ń kọ̀ yẹn sílẹ̀ ni. Can you check the medieval age of marriage in the seventh century? Ẹ check medieval age for marriage in the seventh century.
Kí n gbé yẹn jáde fún yín sìn.
Look it up and bring it on here.
Don't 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 forget Muhammad.
Bẹ́ẹ̀ni, the medieval age for marriage in the seventh century.
Hold on, ma. Muhammad was a prophet of Allah.
Bring it on.
Ẹ ṣe sùúrù mà, ẹ ṣe sùúrù mà. Tí àwọn èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, we expect a prophet.
Oh, Baba, I'm going to I'm going to walk away from
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù mà. Máa gbé jáde fún yín. I am only telling you wípé Muhammadu òjíṣẹ́ ni. He was sent to correct all wrongs, not pé kó tún padà wá kó tún wá máa ṣe wrong thing. Tí Muhammadu bá wá ní seventh century, tẹ́ wá sọ pé wọ́n medieval age, wọ́n fẹ́ ọmọ kékeré, definitely Muhammad laid the foundation. But tó bá yẹ pé wọ́n ti ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀, Muhammad supposed to come and correct those things.
You just you just you just decided to say that on your own now, àbí?
I am not saying this on my own. Muhammadu ṣe.
Kí ló dé tí ẹ ṣe No, kí ló dé tẹ̀ ṣe sọ̀rọ̀ nǹkan nǹkan Ẹ ṣe
Ẹ jẹ́ kí n gbé jáde. Ẹ ṣe sùúrù mà. Ẹ jẹ́ kí n gbé jáde. Ẹ jẹ́ kí n gbé jáde.
Ms ms wọn tí ka eléyìí látẹ̀kan, ẹ jẹ́ ká kà á.
sọ̀rọ̀ nípa nǹkan tí
Wọn ká ó dà pé bóyá kí wọ́n fẹ́ lọ síbòmíì. Ẹ gbọ́ ṣe máa sáré.
Wọ́n lọ jẹ́ pọ́n tí ń report account ẹ bá pa tap pa tapping pa tapping.
Ó gbé, ó dà pé mi mọ̀ nǹkan tá gbọ́n bí gbé sí, ó gbé guest violation wá. Now, medieval age tí madam sọ was between fifth century and 15th century. Ẹ máa gbọ́ o. Now, ṣe wá rí marriageable age ní fifth, between those that fifth century was 12 years. Mo máa gbé jáde nsìn.
Now, Muhammadu wá wá ní seventh century. Ṣé bó yẹ kí Muhammadu wá correct àwọn wrongs ni? Ṣe lórí burúkú Muhammadu tó lọ bá ọmọ ọdún 9 sùn? Now, ẹ jẹ́ kí n gbé jáde.
Mi ò
Ìyá yẹn ò mọ nǹkan kan, wọ́n dẹ̀ fẹ́ try láti ṣàlàyé fún wọn.
Now, ẹ máa wo In the medieval period In the medieval period, the legal minimum age for marriage was 12 for females and 14 for males.
Ẹni weapon ní religion ẹ̀ dẹ̀ ṣe ń ṣe.
Ọmọ ọdún 12 ni fún obìnrin, ọmọ ọdún 14 fún ọkùnrin ní medieval age. Now, this medieval age was around between fifth century and 15th century. Ó bẹ̀rẹ̀ láti fifth century. Muhammadu dẹ̀ wá ní seventh century. Ó pera ẹ̀, ó sọ pé òun òjíṣẹ́ Allah. Allah yẹn lẹ́yìn pè ní Ọlọ́run. Ṣé bó yẹ kí Muhammadu wá correct nǹkan yẹn ni? Muhammadu wá padà wá fẹ́ ọmọ ọdún 6 láti ọmọ ọdún 12, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ó dẹ̀ ń bá ọmọ ọdún 9 sùn. So madam yẹn, wọn ò mọ nǹkan tó ń sọ. Tẹ́ ẹ bá fẹ́ learn, ẹ máa farabalẹ̀, ẹ máa learn. Ibi àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni, a kàn kí ń ṣe wòtòwòtò. Kò sí wòtòwòtò ń bí, a kàn kí ń tojọ́, a máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí. Ẹni tó bá jẹ́ àmọ́ Muslim ń bí ìsìn, torí request tó pọ̀ tó wà ń bí ó pọ̀ gan-an.
Ms.
Yeah.
Ṣé mo lè sọ̀rọ̀ one minute, ẹ jọ̀ọ́?
Ẹ stop.
Okay.
Bàbá mi, ẹ má bínú. Ṣẹ́rí, ẹ kúṣẹ́, ms bàbá, ẹ kúṣẹ́. Ṣẹ́rí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ bá sọ wípé ẹ fẹ́ lọ ṣe course ní school, wípé ẹ need láti follow course àbí rules àti regulation tó fún yín ní school fún course ẹ fẹ́ lọ ṣe. Ẹ o fẹ́ di doctor, ṣùgbọ́n o fẹ́ lọ sí school of nursing, o ò fẹ́ lọ ṣe doctor course, ṣùgbọ́n o fẹ́ di doctor, ò ń tan ara ẹni. Ṣe rí ìyá wa tẹ wá lẹ́ẹ̀kan yẹn, ẹ kàn wá lu ọpọlọ, ẹ kàn wá manipulate wá ń bíbá ẹni. Ẹ ń ṣe mùsùlùmí, mùsùlùmí tẹ̀ ń ṣe, ìwé wà fún. Allah sọ ìwé kalẹ̀ fún yín tẹ́ máa máa follow. Ẹ wá ń sọ fún wa pé ẹ wà logical. You cannot be Muslim and be logical. Stop deceiving us, madam. Ẹ kàn wá lo ọgbọ́n àlù manipulate, ẹ kàn wá manipulate wa, ẹ wá gaslight wa mi báyìí. We are not stupid. A gbé Quran fún yín, ẹ̀ẹ̀ka a wá sọ fún yín pé Muhammadu fẹ́ ọmọ ọdún 6, ó bá sùn lọ́mọ ọdún 9. So dájúdájú, àwọn tí ò tí ì máa ṣe nǹkan oṣù. So ṣe Allah ń sọ fún ṣẹ́yìn gẹ́gẹ́ bí abiyamọ tẹ́ ẹ jẹ́, ṣe lè fi ọmọ yín tí ò tí ì ṣe nǹkan oṣù, ṣe lè fi fọ́kọ? Ṣe lè jẹ́ kókùnrin máa bá ọmọ yín tí ò tí ì máa ṣe nǹkan oṣù? Ṣe lè jẹ́? Ẹ má wàá máa tàn wá. Ṣe rí generation tá a wà yìí, ọgbọ́n tẹ́ wá lò lókè yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ mà, tẹ́ bá ready láti learn, ẹ wá, ẹ béèrè question, bọ̀ kẹ́ wá máa try bí pé smart jù wá lọ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Mummy wa, mummy wa, obìnrin ní abiyamọ, ní abiyamọ lèmi náà tí mò ń sọ̀rọ̀ yìí. Bá ti lè follow nǹkan tó wà nínú, and then you are not able and you can never be logical. So ẹ stop ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ wá sókè, ẹ ka nǹkan tá a bá gbé fún yín kẹ́ ka. Tẹ́ ẹ bá ti lè ka Quran, then ẹ sí láàrin wa. Ẹ stop ṣe bẹ́ẹ̀ mà. Ẹ ṣeun.
Mo kí gbogbo ilé o. Ok, baba Tinka, go ahead, go ahead.
Ok, Tinka fẹ́ sọ̀rọ̀ àbí? Tinka, ẹ máa sọ̀rọ̀ nsìn, ẹ jọ.
No, mo kàn fẹ́ sọ mo kàn fẹ́ sọ one or two things ni.
Alright, a ní bí 40 guest request nísàlẹ̀, bí over 40. Ẹ jọ, Muslim nìkan la máa fẹ́ kó jẹ́ for now. Ṣe get? Ẹ ṣe gan, Tinka, ẹ gbóhùn sókè.
Kò fẹ́ sọ nǹkan tí madam yẹn sọ nípa medieval age. Tẹ́ bá wo nǹkan tẹ́ gbé jáde yẹn, ẹ máa rí i pé ọkùnrin àti obìnrin tó máa ń fẹ́ra wọn nígbà yẹn, wọn age wọn, the age gap kò pọ̀. Kò ṣe bí kí bàbá 54 kó máa kí nǹkan bọ ọmọ ọdún 9 ní lábẹ́. Ẹ dẹ̀ máa rí i pé nígbà yẹn gan, wọ́n máa ń marry late. Kò sọ láti save. Kò ṣe pé bóyá ọmọ pé wọ́n á kàn dédé marry bẹ́ẹ̀. They have to save. Bí àwọn tó bá lówó lọ́wọ́, wọ́n lè marry early. But nǹkan tó máa sọ lẹ́ẹ̀kan yìí pé wọ́n máa ń fẹ́ra wọn ní 9 years, 6 years, that is wrong. Kò, it's not fact. And that woman was repeating the same line tí àwọn Muslim máa repeat, cause kò sí any Muslim lágbàáyé, in the whole world, tẹ́ bá ti gbé topic yẹn jáde, nǹkan tó máa sọ fún yín ni pé ṣèbí nígbà yẹn náà wọ́n máa ń marry early. This is the repeated line. Àwọn gan fúnra wọn gan, wọn ò tí jókòó kán lọ ṣe research as individual. Tẹ ẹ lọ́pọlọ, there is internet, there is a lot of resources tó wà bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rí wípé that Islam is a, I don't want to use the word fake religion, but kò make sense. Ẹ̀yin náà wò wọ́n, ẹ máa lọ sí Kaaba, ẹ máa yí òkúta lẹ́ẹ̀mẹjọ. Why tí ẹ fi yí òkúta lẹ́ẹ̀mẹjọ? Kí ló mean? Why tẹ fi yí òkúta lẹ́ẹ̀mẹjọ? Kí ló mean? Yesterday I was talking to a friend. Mo send the program yìí bọ̀, kò wá. Now, I just sọ̀rọ̀ ni pé there was a time tí àwọn Muslim máa ń face Jerusalem tí wọ́n máa fẹ́ ṣe àdúrà.
Later on, Allah wá sọ fún Muhammad pé kó máa face Mecca. At that same period náà, àwọn Jew, wọ́n máa ń face Jerusalem. Ẹ tẹ́ bá mọ story àwọn Jew, ẹ bá mọ̀ yìí pé in the year 70 CE, àwọn Rome wọ́n conquer Jerusalem, so wọ́n lé wọn kúrò ní Jerusalem. So gbogbo ibi tó bá ti wá wà, wọ́n máa ń face the synagogue in Jerusalem to connect their hearts to that land. So tí ọmọ Jew kan tó bá wà ní Mecca á face ìlú ẹ̀ tó wà ní Jerusalem. That is the only reason why tí àwọn Jew fi ń face Jerusalem. Kò ṣe wípé Ọlọ́run wọn, kò ṣe pé Yahweh sọ fún wọn pé kí wọ́n máa face Jerusalem. Ẹ lè rí nínú Bible wọn, ẹ lè rí nínú ní Torah wọn, but wọ́n ń ṣe é nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn. Then adewari awari Muhammed náà tó ń ṣe the same thing táwọn Jew náà ń ṣe, tó ń face Jerusalem. Kí ni mí kò ní mí ní kò sí bí Allah sọ fún máa face Jerusalem. Later on, Allah sọ fún pé ó yá o, máa face Mecca. So tẹ bá wo history Islam, ẹ máa rí i pé in fact, historically, mi ò rò wí pé Muhammed ní nǹkan ṣe láti ṣe pẹ̀lú Islam. Mi ò rò bẹ́ẹ̀. Ẹ ṣé.
Ẹ ṣé gan. So Mr. Abdul two Salam, Mr. Abdul.
Ẹ ká.
Ok, ah, ẹ má bínú, mo tún mú tí ń padà, mo fẹ́ send request. Ó yẹ ẹ tan mic yín. Alright.
Náà, ẹ kálẹ́.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀.
Ẹ kú àtótónu.
Àmẹ́dẹ́lẹ́kẹ̀ ẹ̀ Attend wọn.
Náà, Mo ní question.
Ẹ káàbọ̀. Bàbá. Bàbá, ṣèbí mùsùlùmí ní?
Mo ní question.
Ṣé mùsùlùmí ní?
I am a Muslim. I am a Muslim. Muslim ni mí.
All right. So ẹ jẹ́ ká bọ́ sí agbami gbogbo lélẹ̀ kan sí ẹ̀yin náà, ẹ̀dẹ̀ káàbọ̀.
So,
Since tẹ́ jẹ́ Muslim, ibi tẹ́mi ń fẹ́ lọ ò ní pé according to Quran, bí Islam dẹ̀ ṣe gbé wá, a rí kà nínú Quran, nínú Suratu Mariam, pé gbogbo mùsùlùmí pátápátá wọ́n máa jóná. So kí lẹ rí sọ sí i? Wọ́n ní pé tá a bá practice Islam pé bákan bákan, but fún alára Quran fún alára rẹ̀, ó ṣàlàyé pé gbogbo mùsùlùmí pátápátá ló máa wọnú.
Bàbá Délékè, Bàbá Délékè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ní gbogbo Mùsùlùmí ló máa jóná.
Bẹ́ẹ̀ ni.
Àbí? Èmi ní question fún yín ni, mi ò kẹ́yìn lẹ fẹ́ béèrè question lọ́wọ́ mi. Question lèmi ní fún yín. Ṣé kí mi béèrè question tèmi ni àbí kí n dáhùn question tèmi?
Àwa là ń ṣètò, àwa là ń ṣètò. Bóyá ṣe bẹ́ẹ̀ tí wà
Okay, ṣé o, ẹ̀yin lẹ fẹ́ tú question sí mi.
Ṣe bẹ́ẹ̀ tí wà pẹ̀lú wa tipẹ́.
Okay. Mi ò mo wà pẹ̀lú yín tipẹ́, mo ṣẹ̀ jáde, mo ṣẹ̀ tó wọlé padà sí ni.
Ṣé ẹ ti wà pẹ̀lú wa So ẹ ti máa
So lórí nǹkan tẹ́ ẹ sọ, kò sí Mùsùlùmí tó máa gbé sínú iná and gbogbo Mùsùlùmí kọ́ ló máa wọná. Kò yé yín. Ṣé tó bá ń sọ pé Muslim, when you are talking about Muslim, kí ni wọ́n ń pè ní Muslim gan? Ìyẹn ló yẹ ká kọ́kọ́ understand. When you want to talk about something, you understand what that thing is. So ẹ máa ní láti understand kí ló ń pè ní Muslim.
Ṣe.
Ẹni tí wọ́n ń pè ní gbogbo wa pátápátá táwa lórí bíbá yìí, la mọ̀ pé ẹnìkan wà tó ń pè ní creator.
Ta ni Muslim? Bàbá Abdul, a máa padà sí topic.
Ẹ gbọ́, òun náà ni mo ń try láti ṣàlàyé fún yín.
Àwọn wo ni Ó yẹ jẹ́ ká ṣe fast
Ẹ ṣe sùúrù, òun ni mo fẹ́ try láti ṣàlàyé fún yín.
Yeah.
Ó ti yé yín? Gbogbo alájọ mọ̀ wọ́n bíbá yìí pé alẹ́lẹ́dà, gbogbo alẹ́ nìkan kan tó dá gbogbo nǹkan pátápátá.
Ta ni Muslim ni, bàbá Abdul?
Àbí?
Ta ni Muslim? Àwọn wo ni wọ́n pè ní Muslim?
Òun náà ni mo ń try láti ṣàlàyé fún yín.
Ẹ ṣe ẹni tí a bá fẹ́ answer question, ẹ ṣe sùúrù, ẹ go straight to the point.
Ó ti yé yín?
Ẹ má máa sọ pé gbogbo wa la ta ni Muslim?
When you are asking question, wait, when you are asking a Muslim, èmi ò tẹ́ bá ń béèrè question lọ́wọ́ mi, ó ti yé yín, máa ṣàlàyé fún yín ni. Torí pé mo rí pé level tẹ̀yìn tẹ wà mí báyìí, level àlàyé ni. Tó wáyé pé level àwọn tó yẹ pé kò ṣe kò ní ìdàlàyé, mo máa give straight answer ni.
Àní àwọn nǹkan tẹ́ fẹ́ sọ yẹ, ó ti yé wa, ṣe ti understand?
Ẹ kò tí ì yé yín ló jẹ́ kẹ́ béèrè lọ́wọ́ mi.
Àwọn wo ni
Tó bá yé yín, ẹ̀ ní béèrè lọ́wọ́ mi.
Irọ́. Irọ́, irọ́, irọ́. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ibi ọ̀tọ̀ ní nǹkan tá a fún yín, ọ̀tọ̀ ní question tá a bí yín.
Mo wà pẹ̀lú yín.
Ẹ̀yin lọ́wọ́ sọ fún wa nísìsiyìí pé gbogbo mùsùlùmí ò ní jóná, torí pé àmọ́ àwọn tó ń jẹ́ mùsùlùmí náà. Ìbéèrè, ẹ dáhùn ní ṣókí. Àwọn wo ni mùsùlùmí?
A Muslim is someone that surrender him or herself to Allah, to God. Ẹni tó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, òun ló ń pè ní Muslim.
Alright. Ẹ ṣe. Ṣé
Tó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ní Ọlọ́run tó tẹ̀lé will of God.
ẹ ṣe, ẹ ṣe. Alright. Ṣé ní ìsìn báyìí, àwọn Christian táwọn náà nígbàgbọ́ nínú God, ṣé àwọn náà Muslim làwọn náà báyẹn?
Ẹni tó bá ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ni wọ́n pè ní Muslim. So àwọn ni kò máa fúnra wọn dára wọn lóhùn lórí yẹn.
Just a simple question náà ló kálẹ̀ kúrò ńbẹ̀. Ṣé Christian tó nígbàgbọ́ Then
You can't ask me that. Anyone that believes in God is a Muslim.
in all right. All right.
That is the answer. Ẹ̀yin lẹ́ni kí n fún yín ní straight answer.
Ẹ jẹ́ ká move forward báyẹn. Now Now, according to Quran, anybody that believe in that your Allah, in Allah, gbogbo wọn ló máa wọná.
Straight answer nìyẹn. Now, In God, in God. Ẹni tó bá believe nínú God ò ní wọná.
Ẹ gbọ́ ẹ bàbá Abdullahi, Ẹ gbọ́ question tí mo bá bí yín, tí mo bá ẹ ṣe, ẹ̀yin ní kẹ́ ẹ ṣe sùúrù, ẹ má yín takú.
Ẹ ṣe sùúrù o. Ẹ ṣe sùúrù. Okay.
Nǹkan tí mo bá sọ, nǹkan tí mo bá ti sọ, ó ní kẹ́ ẹ sọ. Anybody tó bá ti ní believe nínú Allah, nǹkan tí mo bá sọ ní kẹ́yìn sọ.
Kí n má
Mi ì change ọ̀rọ̀. Nǹkan tí mi bá change word tí mo bá pè ní kẹ́ bá mi lò. Ẹ má sọ pé nǹkan tí mo ń pé kinní kan. Anybody tó bá ní believe nínú Allah according to Quran, ó máa wọ iná. So according
Ẹnikẹ́ni tó bá ti nígbàgbọ́ nínú kálímà la ilaha illa Allah kò ní wọná.
All right, so ẹ jẹ́ ká lọ sínú Suratu Miriam. Tẹ́ bá wà pẹ̀lú Quran yín, Suratu Miriam, ṣé ẹ wà pẹ̀lú Quran yín, àfà?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Quran 19 verse 65. So ẹ máa bá wa, ẹ máa kà á, ẹ máa bá wa tú. So from there, a máa lè move
Ẹ̀yin ní kẹkà, ẹ̀yin tẹ́ ẹ sọ yẹn náà ní kẹkà, ó wà lọ́wọ́ yín. Ẹ kà á kí n máa gbọ́ yín. So èmi, ẹ̀yin tẹ́ ń bá sọ̀rọ̀ ń ṣe novice àtọ̀. Ẹ̀yin tẹ́ ń kà ní kẹ́, nǹkan tẹ́ ẹ sọ ní kẹ́ fúnra yín kà.
Brother Abdullahi, wọn máa gbé kúrò àti sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀, wọn máa gbé reference jáde fún ẹ, máa ka fún ẹ, máa tú ni. Kò ṣe pé ẹ máa yí wa ń bíbà. Ìjọba mọ̀ ń pẹ̀ ready láti gba engagement wa àbí láti bá wa sọ̀rọ̀, ẹ lè bọ́lẹ̀ kẹ́ máa lọ.
Kò ń ṣe ẹ farabalẹ̀. Nǹkan tí ẹ̀ ń tí ẹ̀ ń tí ẹ̀ ń tà láti sọ.
Wọ́n máa gbé jáde fún yín, ẹ máa kà á, ẹ máa wá tú.
Ẹ̀yin lẹ fẹ́ kọ́ mi lẹ́kọ̀ọ́, kò yé yín. Ẹ̀yin lẹ fẹ́ kọ́ mi lẹ́kọ̀ọ́, mi dẹ̀ fẹ́ gbẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín ni. Ìdí tí mo ṣe wà níbàyìí nìyẹn. So wáyà mi lẹ́nu pé ẹ̀yin tẹ fẹ́ kọ́ mi lẹ́kọ̀ọ́ lẹ two questions sí mi. So being up here, it's not that mo fẹ́ mo fẹ́ bá anybody argue.
Wọ́n ti gbé jáde, ó yẹ bá wa kà á, ẹ bá wa tú. Wọ́n ti bá yín gbé jáde, ẹ ṣe.
Kò yé yín. Ẹ̀yin fúnra yín ní kẹ́ ẹ kà jáde. Ẹ ka nǹkan tẹ́ ẹ gbé jáde. Ẹ̀yin lẹ fẹ́ fún mi ní reference. You are giving me lecture here. When you are giving someone lecture, you lecture him very well. Ó ṣe pé ṣe lẹ́ máa dà lórí rú.
Ṣé ẹ lè kà á? Torí ní ìsìn tá a bá ń kà á lọ, tẹ́ bá tún sọ pé Ẹ ṣe sùúrù.
Ẹ kà á. Ẹ kà ẹ̀yin, ẹ kà ẹ̀yin ní kẹ́ ẹ kà ẹ ka Arabic ẹ̀. Ẹ bá ti ka Arabic ẹ̀, kẹ́ wá tú sí, kẹ́ wá tú Arabic ẹ̀ yẹn fún wa.
Ẹ ṣe Ẹ ṣe, ẹ hold on, àfà, ẹ hold on. So now Bàbá Idol, ṣe máa ẹ máa kà kí n máa tu ní Yorùbá àbí kí n máa kà ní kíní kí n máa tu?
Mo wà pẹ̀lú yín. Ẹ̀yin náà ní kẹ́ kà, ẹ̀yin náà ní kẹ́ kà, ẹ̀yin ní kẹ́ kà. Ẹ̀yin tẹ́ gbé jáde.
So Bàbá Abdul, ẹ jẹ́ mute. So
He is the Lord of the heavens and the earth and everything in between.
Ó ní Olúwa ọ̀run àti ayé àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
Má ka English, Arabic ní kẹ́ ẹ kà. Arabic.
So worship him alone and be steadfast in his worship.
Ẹ máa jẹ́ kó yé mi pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ẹ mọ̀ ni.
Ẹ farabalẹ̀. So you can speak Arabic.
Ní kẹ́ kà. LTO, you are doing and you
Ẹ farabalẹ̀. Nǹkan tó máa ń sú mi ni I don't know. Ṣáwọn Mùsùlùmí yìí, ṣé wọn ò kí ló dé ń ṣe báyìí?
knowledge.
Arabic is ordinary language just like Hausa, Yorùbá.
Ẹ sọ ẹ ka Arabic ẹ. Arabic Arabic ní kẹ́ kà.
Tẹ bá ti fẹ́ tẹ́yìn bá ti fẹ́ ka tiyín, kẹ́ ka Arabic.
Òun gangan tẹ́ bá yẹ pé lòdò lẹ́lẹ́mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ ka
Tẹ́ ẹ bá ti fẹ́ ka tọ̀dọ̀ tiyín, kẹ́ ka Arabic, Mr. Abdul. Ṣé get? The Arabic has been translated.
Arabic ní kẹ́ kà. When you don't read the
No, we are not àwa kì í ṣe ọmọ Lárúbáwá. A lè ka Arabic because
Ẹ mute, bọ̀dá Abdul, ṣé ẹ lọ sí
Arabic.
the Arabic has been translated to English.
school ní ẹ̀jẹ̀ mute náà. Ah ah.
A ò ní ìdí láti ka Arabic.
Ah.
Ṣé get? So a kì í ṣe ọmọ Lárúbáwá.
To tell me here.
Ẹ mute síbẹ̀ tá a bá ń kà.
Don't read the original.
Ẹ mute, ẹ mute, ẹ má tan mic yín o. Ẹ má tan mic yín o. Tó bá drop yín, ẹ drop yín, ẹ má tan mic.
Kẹ́ ṣe.
Ẹ farabalẹ̀.
Ó dẹ̀ ọ́ mímí.
Kí ló ń ṣe àwọn ẹrú yìí?
Ó yá, ẹ tú kìíní jáde.
Muslim, ẹ Muslim, ẹ ti ya wèrè o. Ah.
Ó yá, ẹ ká kà jáde.
All right.
He is the Lord of the heavens and the earth and everything in between.
Ó ní Olúwa ọ̀run àti ayé o àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
So worship him alone and be steadfast in his worship.
Ẹ máa sin Allah nìkan o, kẹ̀dẹ̀mú ní sísìn.
Do you know of anyone equal to him in his attributes?
Ṣé ẹ mọ̀ nǹkan tó súnmọ́ níbi àpèjúwe ẹ̀ ni?
Yet some people ask mockingly after they were nothing.
Ṣé àwọn èèyàn yẹn wọn mọ̀ káwọn dá wọn nígbà tí wọ́n jẹ́ nǹkan kan ni?
By your Lord, O Prophet,
Nípa ti Olúwa rẹ̀ Muhammadu,
we will surely gather them along with the devils
a máa kó gbogbo wọn papọ̀ pẹ̀lú Shaitan
and then set them around hell on their knees.
Àwa máa dá wọn kúnlẹ̀ sínú iná lórí ìkúnlẹ̀ wọn.
Then we will be certainly begin by dragging out of every group the ones most defiant to the most compassionate.
Àwa máa mú wọn jáde láti inú iná yẹn láti àwọn níjọ níjọ, láti nítorí ẹ̀ yí àti nítorí ẹ̀ pé.
And we truly know best who is most deserving of burning in it.
Àwa la dẹ̀ mọ̀ eléyìí tó jẹ́ pé nínú wọn ó máa jóná.
There is none of you who will not pass over it.
Kò sí nǹkan kan nínú ẹ̀yin èèyàn yìí o tí ẹ̀ ní débẹ̀.
This is a decree your Lord must fulfill.
Èyí dẹ̀ ni òfin àti nǹkan tí Olúwa yín tó máa ṣe.
Ó yá, ẹ gbé désàlẹ̀. Then we will deliver those who were devout, leaving the wrongdoers there on their knees.
Àwa máa yọ àwọn tó jẹ́ pé wọ́n mú Allah wọ́n ń sìn, àwọn máa yọ wọ́n o. Àwa máa dá àwọn tó jẹ́ pé wọ́n ṣe àṣìṣe, a máa fi wọ́n sínú.
So ìwọ tó jẹ́ mùsùlùmí, tó sin Allah, tó gbà pé la ilaha illallah, kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah, kí ló lọ ṣe inú iná? Kí ló wá dé inú iná? Àwa Yorùbá smart gan náà. Àwọn people yìí kan wá scam wa ni. Allah gangan ni ṣàìtàn ṣìgìdì ni tó ń sọ pé kẹ́ pààyàn, ẹ ṣe lé, ẹ ṣe lé, ẹ̀yin náà dẹ̀ ń gbọ́ràn sí lẹ́nu. Ah, ó ga ọ, Mr. Shelim, Mr. Shelim, ẹ tan mic yín o. Mr. Ṣé Shelim ni àbí Shelim àbí Selim? So kó máa ń pèsè lẹ́ ń report page wa, so tá a bá ti pè yín bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta báyìí, a máa drop yín. Princess, ẹ lè tan mic yín padà bóyá kí ó dà pé lówó Èkó ló máa fẹ́ engage yín sí. Mo ti try gan lẹ́ẹ̀kan. Princess, ẹ lè tan mic yín padà wá. Princess, ṣe wà ń bẹ̀?
Yeah, mo wà ń bí. Apparently, ó yẹ kéèyàn lọ lẹ́ǹkan yẹn ni. Ó yẹ kí n kúrò níbí lẹ́ẹ̀kan. The aspect tẹ́yìn fi ń wo kinní, ó yàtọ̀ sójú tèmi fi ń wò.
Wà ń bẹ̀.
And I heard someone along the line tó ní kán stop ṣe kinní kan, stop ṣe bẹ́ẹ̀. That was a bit tacky. Mi ì mọ anybody rí ń bí báyìí. I did not come here to have a fight with anybody.
Àwa la drop yín lẹ́ẹ̀kan, nísẹ̀yìn lẹ lọ fún
Ẹ má bínú, ìyá princess, ẹ má
Ẹ mo wá bí láti wá bá
wa yín ìgbà tí ìgbà tẹ́yìn sọ̀rọ̀ bá tiwa lọ la fi drop yín.
Ṣe ni ẹ má jẹ́ kí Ẹgbẹ́ máì kí èbú wà, ẹjọ́ torí Ọlọ́run, bẹ́ẹ̀ tó bá fẹ́ engage.
mi wá bí láti wá béèyàn kankan jà. But that was a bit tacky.
So ẹ má bínú ìyá princess, ṣe gbọ́.
Mi wá bí láti wá béèyàn kankan jà. Mi wá báyọ̀ mo wá báyọ̀ pariwo.
Ẹ má bínú, ẹ má bínú, Ẹ má bínú.
Èèyàn tó tag mi kínní, ó fẹ́ kí n learn ni. Èèyàn kan ti tag mi rí ní this same thing around last year tí mi tiẹ̀ ṣì wò because I was not interested. Ṣé nǹkan tí mi sọ yé yìí? So if I am able to be here today and this is the second tagging of this particular thing, then maybe I have something to say. Maybe you should listen and hear me out. Bóyá ká máa wo aspect ń pé à ń mú references láàrin méjì. Ṣé nǹkan tí mi sọ yé yín? À ń mú láàrin méjì àbí à ń, it is just the way it is. I could look at the scientific aspect of the Quran, yeah, which tó yẹ pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń discover ni. Ṣé nǹkan tí mi sọ yé yín? And their chapters, yeah. Àwọn èèyàn ṣẹ̀ ń discover ẹ̀ ni. Kò ń ṣe pé gbogbo wa fẹ́ learn kọ́, a fẹ́ learn ni. A fẹ́ learn ká dẹ̀ drop àwọn nǹkan tí a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So now where we are going now? Kí nìkan tẹ ní fún wa báyìí? Kí lẹ fẹ́ ṣàlàyé fún wa báyìí?
Nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín ni pé it was the same Quran tẹ́tí mú tẹ́ mú jáde yìí, whatever it is you've been bringing out that has been negative about it, is the same Quran that showed us that the creation of life was from water. Ẹ check Suratu An-Nabiya 30.
So Quran tẹ́ ń pè fún wa yẹn, a máa gbé jáde fún yín.
Ẹ check.
Àti táwa náà fẹ́ gbé wa tó yá pé kò ṣe the same thing lọ́jọ́ sọ́ọ̀sì, èwo la máa kó dànù ní méjì?
Ẹ check ẹ.
A máa bá yín gbé Quran yẹn jáde.
Quran o, ẹ lè rí Quran tí ò ń ṣe pé the same thing ló máa sọ.
Ẹ ok. So a máa bá yín gbé jáde.
If you look at if you look at cosmology, geology, human physiology and embryology, it is there.
Ẹ̀wọ̀n ìyá princess. Ìyá princess. Ìyá princess.
Kí science tó discover ẹ̀ rárá.
Princess, ṣé wà pẹ̀lú wa?
Mo wà ń bí.
So a máa bá yín gbé Quran yẹn jáde, but nǹkan tá à ń sọ ni pé Quran yìí, a fẹ́ kẹ́ mọ̀ pé Quran ó ya ẹbí, ó ya ara, ó dẹ̀ support kí wọ́n máa fẹ́ ọmọ kékeré, ó dẹ̀ sọ pé ní tí ó bá ṣe Islam, ẹ máa gbọ́, máa dákẹ́, máa dákẹ́ fún yín.
Ibi ibi tẹ fẹ́ dìmú nípa ẹ̀ lẹ́dìmú yẹn.
No, ẹ máa ẹ máa gbọ́ náà, nǹkan tẹ bá sọ fáwọn, a máa wò sẹ́ ẹ ní sùúrù. So a dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ ìdájú pé tẹ bá ṣe Islam, ẹ máa jóná. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, Islam ó ní ẹ gbọ́dọ̀ mú Muslim lọ́rẹ̀ẹ́.
Bàbá yín, ìyá yín tí wọ́n bá ṣe Islam, òun ni ẹ gbọ́dọ̀ bá wọn ṣe ọ̀rẹ́.
Suratu Anbiya.
Ẹ yà máa gbé jáde, ẹ máa gbọ́ Muhammadu tí ẹ wá, Muhammadu tẹ wá ń tẹ̀lé kò ní Ìyá princess, Muhammadu tẹ wá ń tẹ̀lé kò ní nǹkan dáadáa kan tó ṣe, ẹyọ kan báyìí, one, Muhammadu ò ṣe.
30. Look it up. We are created from water. Mi ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ, network yẹn ń wobble.
Ẹjọ, ibo ni ẹ kò tí ń wá mọ̀ ṣáà ń gbọ́ mi báyìí?
Mi ì gbọ́ nǹkan tẹ̀ ń sọ really.
Àwa ń gbọ́, olówó Èkó, àwa ń gbọ́ ọ̀dọ̀ wọn ni.
Network is wobbling.
Olówó Èkó.
Ẹ ń gbọ́ mi, Àkànbí àbí?
Ẹ kalẹ́, mo kí bàbá Kókó Zaria, mo kí gbogbo lélẹ̀
Ok, ms bí akẹ́lómi sọ bí àwọn máa gbẹ́ lómi.
Network yẹn ń wobble, so I can't hear you properly.
Ọmọ wọn Christian ni, àwọn Muslim ni wọ́n.
Mo ti ń gbọ́ yín díẹ̀ díẹ̀ nsìn.
So ẹ jí ká bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn, níbi tí Quran ti sọ pé tí ìyá èèyàn bá jẹ́ Muslim àbí tí èèyàn bá kí ń ṣe Muslim àbí kankan.
Àkànbí máa ẹ wọn Mr. Adeleke, ẹ bá wọn ṣí Quran tí wọ́n sọ kàkà fún wọn. Ṣe gbọ́, Mr. Adeleke àbọ̀balọmọ, ẹ ṣí Quran tí wọ́n sọ kàkà wọn náà fẹ́ sọ fún wa pé Allah ló sọ̀rọ̀ pé bọ́ ṣe dá yé ẹgbẹ́ sọ.
Ok, ṣóhun lélẹ́yìí, Suratul Anbiya verse 30, àbí?
Yes.
Princess, all right. Ó ní, do the disbelievers not realize that the heavens and earth were once one mass, then we split them apart? Ẹ bá mi tú ara Amadélèké, ẹ polówó kò busy.
That is Ṣé mọ scientific word of Big Bang theory?
Kí lẹ rí? Ẹ ṣe sùúrù, madam. Ṣé ibi tẹ́ ẹ ní kákà là ń bá yín kà yìí?
Do you know anything about Big Bang theory?
Just hold on, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ ń bí ẹ ṣe sùúrù mà.
Can you hold on? Let them finish. At least tó bá kà á tán, ẹ máa ráyè sọ̀rọ̀. Let them finish what they are reading before you are.
Ẹ ṣe sùúrù. One princess, princess, one.
Mi ì gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ọ̀rọ̀ wa ń conflict. Tẹ́ bá ń gbọ́ èmi, èmi ò gbọ́ yín o.
Ah, àwa ń gbọ́ yín o.
Wọ́n wà dọ̀yìn.
Èmi ti ń gbọ́ yín padà ń sìn.
Network wọn ń show red, ó wà dọ̀yìn.
Ok, ṣé ń gbọ́ wa báyìí?
Bẹ́ẹ̀ ni sir, right now I can hear you.
All right. Quran tí ẹ mú wá, òun la fẹ́ kà. A ti fẹ́ ka Quran yẹn báyìí. Ṣé ká kà á? Ṣé ń bẹ ṣe? Ṣé ká kà á?
Ẹ go ahead.
All right.
Tẹ́mi bá lè kà láti bí, I can always read it if I can, but it's
Ẹ má worry, ẹ jẹ́ ká kà á. Ẹ ká wá help yín. Ó ní, do the disbelievers not realize that the heavens and earth were once one mass, then we split them apart?
Sáwọn aláìgbàgbọ́ wọn fiyè sí ni ní pé gbà táwọn dá ọ̀run àtayé, ní pé méjèèjì wà papọ̀ ni kó tó di pé àwọn wá sọ wọ́n di ọ̀tọ̀ọ̀tọ̀.
And we created from water every living thing.
Àwọn dẹ̀ dá gbogbo, àwọn dá omi, àwọn dá gbogbo nǹkan látara omi.
Will they not then believe?
Ṣé wọn wà ní nígbàgbọ́ ni?
So a ti bá yín kà á. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Àbí ṣe bí nǹkan tó ní kákà nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Alright. Nǹkan tó wà ń bẹ̀ ni pé Allah sọ wípé ṣáwọn tó àwọn aláìgbàgbọ́, àwọn ará Mẹ́kà ló tiẹ̀ ń bá wí. Ṣáwọn aláìgbàgbọ́ yìí, ṣé wọn ò rí wípé ayé àwọn ọ̀run ojú ẹyọ kan ní tẹ́lẹ̀, àwa pín wọn sí méjì? Ẹ mọ̀ pé Muhammadu náà sọ pé òun pín òṣùpá sí méjì, so òun wá pín sí méjì lọ́tọ̀ọ̀tọ̀. Òun dẹ̀ dá àwọn èèyàn láti ara omi. Gbogbo nǹkan tó nẹ̀mí pátápátá, òun dá láti ara omi. Ṣé ẹ ò wá nígbàgbọ́ ni? And I can tell you, ma princess, all these things, mi ì tẹ́ ọmọ kọ́tẹ́ fẹ́ sọ náà, but àwa máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé all these things.
Kí wọ́n sọ nǹkan tí wọ́n fẹ́ sọ lórí ms, ẹ jọ̀ọ́.
Ok, kí lẹ fẹ́ ká lórí ẹ̀?
Torí ms tó bá ṣe tán, ẹ bá wọn gbé ti ms Ẹ bá wọn gbé ti pangu yẹn jáde already.
Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ now.
Ẹ gẹ́gẹ́ bí pangu yẹn àtàlà wọ́n sọ nǹkan kan náà.
Ẹ check
Ẹ ṣe, ẹ tẹ̀síwájú, ìyá wa, ẹ ṣe.
Ẹ check Suratul Mumin. Ẹ check Suratul Mumin because while I was watching earlier,
Okay. All right.
Princess, kí lẹ fẹ́ sọ nípa ilé tàbá yín káà sí, princess?
ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní wo program yìí lálẹ́ yìí, mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ sá o.
Sọ pé kí lẹ fẹ́ ṣàlàyé lórí ìtàbá yín kà tán sìn, kí lẹ fẹ́ explain nípa ẹ̀, kí lẹ fẹ́ ṣàlàyé fún wa ń bẹ̀?
Mo fẹ́ mo èmi sọ fún yín pé there is a science, yeah,
Nínú Quran.
Super occurrences nínú Quran yàtọ̀ sí èèyàn kan ní kó pààyàn kan, èèyàn kan ní kó múyàn kan, èèyàn kan ní kó má bá èèyàn kan ṣe.
So ìyá wa ẹ̀hún ìyá wa nǹkan tá a kà tán sìn, science lẹ nǹkan tá a kà tán sìn.
Tẹ bá ka Suratul Mumin verse 12 to 14.
Ẹ̀hún ìyá princess, ẹni sùn, ìyá princess, ìyá princess, nǹkan tá a kà tán sìn, science ló ń pè á bí?
Yes. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe lè tọ́ka sí nítorí ẹ̀ ni mo sọ fún yín pé nítorí ẹ̀ mo ṣe lè sọ fún yín earlier ń pé
Èèyàn sọ no ẹni sùúrù náà Allah sọ pé òun pín ayé àtọ̀run sí méjì, ẹ wá ní science ni. Ah,
ẹni sùúrù sọ mi tí mi mi ìfẹ́ interrupt yín.
mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín mà.
Network yẹn ń wobble.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú, Mo ti pa mic, mo ti pa mic, ẹ ṣé.
So when you're talking, I don't want to speak over you. It will be very rude of me. Ṣé nǹkan tí mi ń sọ yé yín? Hello? I can't hear them anymore.
Princess, àti dákẹ́ fún yín, ẹ lè gbóhùn sókè, ẹ ṣé.
Ó dàbí pé wọ́n ti lọ, bóyá network ọ̀dọ̀ wọn ni, mi mọ̀ bóyá. Ok, ẹ ti dé padà, ó yẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín mà.
Mo wà bí, I am here.
A ti ń gbọ́ yín mà, ẹ sọ̀rọ̀.
Ibi tẹ́yìn ti rí nǹkan tí ò da yẹn, ibi tẹ́yìn ti rí nǹkan tí ò da yẹn, lèmi ti rí nǹkan tó da. Ṣé nǹkan tí mi sọ yé yín?
Nǹkan tó dáa dáa nínú nǹkan
Nítorí ẹ̀ ni mo ṣe sọ pé we should all
Princess, ṣé nǹkan tá a kà ń sìn lẹ pè ní nǹkan tó dáa mà bí a kò yé wa?
Ó sú mi o.
Wọ́n pín, Allah lóun pín ayé àtọ̀run sí méjì.
I am talking about the science of the Quran right now.
Kí ni sáyẹ́ǹsì náà dá àti
And I am giving you verses to go check. Tẹ́ bá wá check àwọn verses yẹn tán, ẹ lọ check ohun tí science náà sọ ń pa ẹ̀.
Ìyá wa náà, ẹni sùn ẹ̀hún, ìyá Princess, ìyá princess, nǹkan tá a kà tán sìn, kí ni sáyẹ́ǹsì nípa ẹ̀?
Àṣà lè gbénú ayé.
Allah lóun pín ayé àtọ̀run sí méjì. Sáyẹ́ǹsì wo ló wà ń bẹ̀ mà bí a kẹ́ ṣàlàyé fún wa nǹkan tá a kà tán sìn ni?
The science behind it is that majority of the entity on earth were made from water. Look it up.
Princess, ẹ̀hún ìgbà tó lóun pín ayé àtọ̀run sí méjì.
This is a Quran that was written over 1,400 years ago.
Ìyá princess
Look at the embryology aspect of it.
Mò ń bọ̀, mò ń bọ̀, olówó Èkó.
Bí oyún ṣe ń dàgbà nínú ọmọ.
Mr. Mr.
It is there.
Mr.
I will give you the pages here.
Ìyá princess, Ìyá princess, just calm down, ma. Well, eléyìí tẹ́ ẹ sọ fún wa, the Quran was written over 1,400 years ago. Are you telling us that there has not been some books written down, there has not been some science book written down before the Quran?
Maybe you should prove it.
Okay. Oh, oh, yeah.
Google is your friend. Maybe you should prove that.
It's okay. I will do that for you.
Bring it on.
I will do that for you now. I will do that right now, ma. So, olówó Èkó, ẹ lè continue because I gbé evidence kan jáde.
Can you can you get your system running so that I can open whatever it is it's trying to talk about?
Princess, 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 àwa tá a wà ń bí.
Táwọn kan fẹ́ ń lò pé sáyẹ́ǹsì náà sọ, àwọn sáyẹ́ǹsì náà wà láyé ìgbà yìí, sáyẹ́ǹsì ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, so toró jẹ́ nǹkan tí ọ̀pọ̀ ènìyàn mọ̀.
Ẹ̀yin èèyàn wa, ṣé táwọn mùsùlùmí bá sọ fún yín pé wọ́n Quran ló sọ kíní kan, irọ́ lásán ni gbogbo ẹ̀. But everything about the Quran was copied. Now ẹ tẹ̀ sí Google fúnra yín, was there science books before the advent of the Quran? Òun ló gbé wáyé. Ó ní yes. Ó ní significant scientific works existed before the Quran.
Ṣáà ń gbọ́ ìwádìí ìjìnlẹ̀ sciences kan ṣe ìmọ̀ ìjìnlẹ̀, ó ti ń bẹ tí ìwé Kùránì tó dáyé tí Islam tó bẹ̀rẹ̀ rárá.
Particularly in the areas of anatomy, astronomy, and embryology. From the
Ṣáà ń gbọ́, wọ́n gbé wa débi pé àwọn tó ń ṣe àmì ìràwọ̀ ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ o, délùú Greek, Roma, wọ́n ti ń bẹ, wọ́n ti ń ṣe ìmọ̀ ìjìnlẹ̀.
From the ancient Greek and Roman thinkers like Aristotle, Galen, and there were also existing religious texts such as the Torah and the Bible before the Quran.
Àṣírí tú. Wọ́n ní àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tí ń bẹ lọ́wọ́n ìlú bíi Greek, Róòmù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé àwọn ẹ̀sìn tún ti ń bẹ tí Kùránì tó wà, ìyẹn Kírísítẹ́nì, ìwé Kírísítẹ́nì, Báíbù, Tòrá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti ń bẹ láyé.
Everything, everything tẹ bá rí nínú Quran pátá, wọ́n jí wò ni.
Muhammadu jíwo ní ibo ló ti fẹ́ rí?
Àwọn nǹkan tí Muhammadu ò jí wò ni àwọn ibi tí àwọn èèyàn kan ń jà.
Ṣé
Ẹ ṣe sùúrù mà. Àwọn èèyàn kan ń jà, wọ́n wá gbé jọba Muhammadu, ó wá ní Allah sọ pé kẹ́ ẹ pa, Allah sọ pé kẹ́ ẹ má bá ṣe, Allah sọ pé kẹ́ oṣù 3 ni kẹ́ ẹ máa dúró, Allah sọ pé ọmọ kékeré ẹ lè máa fẹ́ Allah, àwọn ẹ ti máa wọ́n ọ̀rọ̀ yẹn. Allah sọ pé ẹ máa, ẹ̀yin obìnrin, ẹ máa bójú nígbà tó lọ fẹ́ obìnrin olóbìnrin tí ó fẹ́ kán mọ̀ pé òun lòun gbà sí fún obìnrin yẹn tó gbà nígbà tó gbà ìyàwó ọmọ ẹ̀, táwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé ah, ìyàwó ọmọ Muhammadu eléyìí là ń rí. Muhammadu wá rí pé ah, àwọn èèyàn ti mọ̀, ó wá sọ pé aya Allah sọ pé kẹ́ ẹ máa bójú. Àwọn ọ̀rọ̀ yẹn nìkan ni wọ́n copy, but every other thing, bóyá in science, in embryology, in kinní kan, ẹ àtọ̀ ń wá láti ibì kan, ẹ kinní kan ṣe kinní kan, ẹ̀yin ọmọ, ẹ̀yin èèyàn wa, wọ́n copy gbogbo ẹ̀ ni.
Muhammadu mú sáyẹ́ǹsì kan sí wa o, ó gun ẹṣin lọ gba ìrun kíkí wá.
Ẹni òfò Ìrun táwọn Sabians ti ń kí tẹ́lẹ̀, irọ́ lásán.
Sáyẹ́ǹsì ni.
Ìyá wa princess, gbogbo nǹkan tẹ́ sọ irọ́ lásán ni.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe gbé kinní jáde pé ìyá wa rí i pé gbogbo nǹkan yìí wọ́n kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ nípa ẹ̀yà ara wà ńbẹ̀, ẹ̀kọ́ nípa ìmọ̀ nǹkan àìfojúrí, gbogbo ẹ̀ ni wọ́n kọ pé wọ́n ti ń ṣèwádìí oríṣiríṣi. Ìwádìí dẹ̀ ti lọ, ìyẹn ìmọ̀ ìjìnlẹ̀ ó ti wà tó bí bàbá bàbá ńlá kó bàbá Muhammadu. So Muhammadu ò mú nǹkan kan wá, kò mú nǹkan tuntun kan wá lẹ́yìn pé ó da àárín ẹbí àti ara rú. So àwa fẹ́ tẹ̀síwájú níbi tiwa.
Olówó Èkó, Muhammadu mú sáyẹ́ǹsì wá, ó lè bá obìnrin 30 sùn lẹ́ẹ̀kan.
Ẹ̀yin ti mú ẹ̀bẹ̀ ẹ̀yin ti Ẹ̀bẹ̀ ẹ̀yin ti mú tiyín wá. Àwa fẹ́ sọ fún yín pé ẹ̀sìn Islam kò sọ nípa ìfẹ́. Tẹ́ bá wá níbì kan tó sọ nípa ìfẹ́, ẹ lè jẹ́ ká mọ̀. Islam máa ń ya ẹbí, ó máa ń ya ara. Ẹ ṣé ìyàwó, ẹ lè ṣe máìkì, ẹ ṣé.
Èèyàn kan ní ẹ bá mi gbé wèrè ló ń ṣe Islam yẹn sókè díẹ̀.
Ok, bóyá ó cover.
Fún àkànní kẹ pick wọn, wọ́n fi ké kọ orúkọ wọn báyìí.
Ok, kọ́ ni káfá náà send request.
Wọ́n fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìyá wa yẹn.
Àáfàá ìtẹ̀sán ó fi kékeré, ó kàn ṣe ha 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 látàárọ̀ ni. Ó rí evidence tó ṣọ́ọ̀kì ẹ̀, ó ń ṣe ha ha Ha.
Kẹ́ píkì òun.
Àáfàá ẹ káàbọ̀, ẹ tan máìkì. Ee.
Wọ́n lè máa mọ̀ pé wọ́n ti pa máìkì o tó bá wà ń bẹ̀ ms.
Ms ẹyẹ ti ìyá Princess náà.
Wọ́n lè máa mọ̀ pé wọ́n ti pa máìkì tó bá wà ń bẹ̀. Ìyá Princess, ẹ bá wà ń bẹ̀, lè ṣe máìkì yín.
Gọ́gùn ràn ìyá wa lọ́wọ́.
Tó dé, ó yẹ káwọn yẹn ti gbọ́wọ́lé tap kó ti wọ 1 million. Ẹjọ́ almost 1K ló wà ń bí ẹ̀ẹ́dẹ̀ tap. Ìyá Princess, ẹ lè gbóhùn sókè, ẹ ṣe.
Mo ti yọ kíní yẹn kúrò ńbẹ̀. Èèyàn kan, somebody kept muting it, I think from the admin or something.
Ẹ má bínú, ẹ̀yin moderator, ẹ jọ̀ọ́, ẹ má mú tu wọn, ẹ má bínú, ìyá Princess.
Ayò, ẹ kalẹ̀.
Ìyá ìkàlẹ̀ àfáà ní sùn, ẹ yẹ kí ìyá Princess ṣe tán.
It is a very simple thing. Yeah? You cannot ẹ lè, báwo mo fẹ́ sọ Yorùbá yìí? Ẹ lè change opinion àwọn èèyàn.
Òyìnbó pọ̀ àfi bí iyẹ̀pẹ̀.
Ṣóyè yín? Ẹ o, ó ti pọ̀ jù fún mi. Ẹ lè change opinion àwọn èèyàn nípa àwọn nǹkan kan. Whatever it is you believe, believe it. Whatever it is I believe.
Ṣé ti Buhari ọmọ Musa ni?
Ìyá wa, nǹkan tẹ̀lé tún sọ yìí tún ṣe ń yàtọ̀ sí mi ò expect gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí.
No,
Ẹ sọ di wá sí wa lọ́wọ́ ìyá àdúgbò.
A ti fún yín
Ms ms, ẹ ká ṣe báyìí fún wọn.
when you are Kò sí nǹkan kan tó yàtọ̀ nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ms.
I just got totally pissed off right now because you were able to work my last nerve.
Ẹ má ẹ má ìyá Princess, ẹ má bínú, ẹ má bínú, ìyá Princess, ẹ má bínú, ẹ má bínú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Okay.
Whatever it is you are doing, I don't know the moderator of the show, MS Baba, whatever it is you are doing here, you have done a great number on your audience and you are good at doing it. Ọlọ́run mọ inú àti ìta àti kọ̀kọ̀ gbogbo wa pátá.
Ẹ jẹ́ lọ dá sàlátù lẹ.
In our hearts of hearts.
Ìyá Princess, ẹ má bínú pé mo fẹ́ gé yín kọ́ tí ẹ̀yin náà mo fẹ́ dá ẹ má bínú ìyá wa.
Ẹ wo bàbá tó ní kó lọ dá sàlátù lẹ̀ yẹn.
Ẹ má bínú, wọ́n bá yín ṣeré ní ìyá Princess.
Ẹ ṣe fara burúkú balẹ̀ kẹjẹ́ kémi sọ̀rọ̀.
Ẹ má bínú, gbogbo ilé ẹjọ́, ẹ má bínú, ẹ Ẹ má bínú, ìyá Princess.
Mi mọ̀ yín rí from anywhere.
Gbogbo
Ìyá Princess,
Mi
ilé ó yẹ kẹ́ ti
ìyá Princess, ìyá
mọ̀ yín rí from anywhere. I only came here.
Gbogbo ilé, ẹ má bínú, ó yẹ kẹ́ ti mọ̀ pé wọ́n ti wà ní múdù.
I only came here, yeah, because somebody was start because the program was tagged on to me.
Ẹ má bínú, ìyá Princess, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìyá Princess, ẹ má bínú, ìyá Princess.
Ṣé nǹkan tí mi ń sọ yé yín?
Ẹ wò, èmi fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ má bínú mà, ìyá Princess.
Whatever it is you are doing here, MS Baba, you've done a great number on your audiences, your audience, and I am happy for you guys.
Ìyá Princess, ẹ ṣe ẹ bẹ́ẹ̀ ni, adúpẹ́ ìyá Princess. Ìyá Princess, ẹ ní sùúrù tẹ́ tó lọ, afẹ́kẹ́ mọ wọn kankan.
Ìdíná Siratal Mustaqim.
Àfinimọ̀nà ni Allah.
Ẹ̀rọ
Bọ̀ Allah náà ló ṣìyàn lọ́nà, a máa fi hàn yín.
Tọ́lọ́ bá wá ṣìyàn lọ́nà.
Allah
Allah náà ló ṣìyàn lọ́nà, ìyá Princess.
Kò sí bóyá fẹ́ mọ̀nà mọ́ láyé.
Ó ń ṣìyàn lọ́nà, ìyá Princess.
Allah ló ṣìyàn lọ́nà, ṣé kàkà fún yín?
Tọ́lọ́ bá ti ṣìyàn lọ́nà, kò sí bóyá fẹ́ mọ̀nà mọ́. Because
Ṣé
Ah, ẹni
I
ti rí
Ẹ kalẹ̀ o.
Men are the caretakers of women.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀.
Ok, ìyá yẹn ti já, ó ti ká, ó ti já.
Ẹ
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ìyá yẹn ti kúrò. Ẹ kalẹ̀.
Ẹ káàbọ̀ àfà.
Ah ah, but ẹ try o. Wáyé tí ẹ fi ń hun ọ̀rọ̀ lórí tẹ́ ẹ fi ń parọ́ fáwọn èèyàn báyẹn?
Ẹ jẹ́ ká ṣe báyìí, àáfà kí wọ́n kà á, ẹ má waste time, ẹ jọ pápápá pápápá.
Ọlọ́run ní ẹni sùúrù, ẹ máa gbọ́.
Ẹ ka Quran yẹn, èmi ti dákẹ́, ẹ ṣe.
Ẹ máa